Ìṣítí, ọ̀rọ̀ ìṣítí lónìí, Friday 24 March 2023, òpin ọ̀sẹ̀. Ìwọ tó ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀, ò bá lọ jáwọ́. Tọ́ba ayé ò bá rí ẹ, tọ̀run ń wò ẹ́ o. Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè mú. Ó lè máa ṣèkà, kó máa ṣèkà, kó máa mú jẹ, kó máa mú jẹ. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó nìkan. Ọlọ́run ọba á mú ẹ lọ́jọ́ kan tó bá jáwọ́. Kó yá sáré lọ jáwọ́, lọ jáwọ́, lọ jáwọ́ nùkà, lọ jáwọ́. Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ o. Bí olóòótọ́ péyàn ṣèkà tàbí yàn ṣe rere, táyé bá máa múyàn, wọn máa múyàn o. Ṣùgbọ́n tọ́lọ́run bá ń dáàbò bò yàn, fọlọ́nṣọ́ tó bá ní pé kọ́lọ́run máa ṣọ́ òun, kóun náà má fòkàn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ o. Torí ọjọ́ kan ọjọ́ kan, ọwọ́ máa tẹ̀ ẹ́. Ìwọ tó ń ṣèkà, ọwọ́ máa tẹ̀ ẹ́ lọ́jọ́ kan. Kò sẹ́ni tí Ọlọ́run ọba ò lè mú. Kò sí ẹni tí Ọlọ́run ọba ò lè mú, àfi tó bá kọ̀ ṣe ń wù ẹ́. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú o. Tètè lọ ronú pìwàdà, kó jáwọ́ nùkà, kó yé ṣèkà mọ́. Ó mú jẹ́, mú jẹ́, mú jẹ́, ọjọ́ ọjọ́ kan, òkété ẹ ó máa bó ń rù. It is well. Happy weekend.